Èdùmàrè jẹ́ n ráyọ̀ fi ṣayé.
Ẹ má tìtorí wípé ẹ̀ ń lọ sí Ẹdẹ kẹ́ ẹ wá ba ẹ̀dẹ̀ jẹ́, nítorí wípé bẹ́ẹ̀ bá ti Ẹdẹ dé, ẹ̀ẹ́dẹ̀ lẹ́ ń padà bọ̀. Ní ìgbà mìíràn, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, nítorí pé wọ́n ti fẹ́ kúrò ní ibì kan láti lọ sí ibòmíràn, wọ́n á máa gbèrò wípé ibi táwọn ti fẹ́ kúrò kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú irúfẹ́ ibi bẹ́ẹ̀. Ṣùgbọ́n o, irú ìrònú báyìí ó kù díẹ̀ káàtó, nítorí pé ní ìgbà míì, ibi tí a ti rò pé a ti sọ pé ó dàárọ̀, a tún lè sọ ẹ̀ka alẹ́ ń bẹ̀. Mọ́ hùwà kò kàn mí, mọ́ ti torí wípé ò ń lọ sí ibì kan kó wá ba ibi tó o ti fẹ́ kúrò jẹ́. Níbi tó o ti sọ pé o ti kúrò, o tún lè nílò láti padà sí ibẹ̀, àbí kó jẹ́ pé àwọn ọmọ rẹ àbí àwọn ìran rẹ lọ́jọ́ iwájú, wọ́n nílò láti padà sí ibi tí o ti kúrò. Ṣé ẹ wá rí wípé tó o bá ti torí pé kò kàn mí, èmi ti fẹ́ kúrò ńbẹ̀, ó wá babẹ̀ jẹ́, yóò nira nítorí pé o ti babẹ̀ jẹ́, àbí fún àwọn ọmọ rẹ tó bá fẹ́ padà sí irúfẹ́ ibi bẹ́ẹ̀. Fún ìdí èyí, wọ́n ti torí pé ò ń lọ sí Ẹdẹ kó wá ba ẹ̀ẹ́dẹ̀ jẹ́, nítorí wípé bọ́ ọ bá ti Ẹdẹ dé, ẹ̀ẹ́dẹ̀ ló ń padà bọ̀. Ire ni o, ire kàbìtì kàbìtì.